Bó bá ṣe jẹ́.
Onífàyàwọ́ kan kú níbi ìjà tó wáyé láàrin wọn àti kọ́sítọ́ọ̀mù nípìnlẹ̀ Ogun. Ẹnì kan ló jẹ́ ìpè Ọlọ́run lójijì lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 31 oṣù kìn-ín-ní ọdún yìí, lásìkò tí ìjà ńlá kan wáyé láàrin àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ aṣọ́bodè ilé wa ẹ̀ka ti ìpínlẹ̀ Ogun àtàwọn onífàyàwọ́. Ní nǹkan bíi aago 6 òwúrọ̀ kùtùkùtù ọjọ́ Sátidé yìí làwọn kọ́sítọ́ọ̀mù ẹ̀ka tìpínlẹ̀ Ogun fọwọ́ òfin mú àwọn onífàyàwọ́ kan pẹ̀lú àpò ìrẹsì 46 nílùú Alápòtí níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Wọ́n gba àwọn àpò ìrẹsì náà sílẹ̀ lọ́wọ́ wọn. Bí wọ́n ṣe ń darí padà sí ọ́fíìsì wọn làwọn onífàyàwọ́ kan lọ́ọ́ dènà dè wọ́n lẹ́gbẹ̀ẹ́ igbó. Bí wọ́n ṣe ti fojú kàn wọ́n báyìí ni wọ́n ṣínà ìbọn fún wọn, làwọn kọ́sítọ́ọ̀mù ọ̀hún náà bá kojú wọn pẹ̀lú ìbọn. Lọ̀rọ̀ bá di bó-o-lọ ó yàgò fún mi lọ́jọ́ náà. Lópin ohun gbogbo, ọta ìbọn àwọn kọ́sítọ́ọ̀mù rán ọ̀kan lára àwọn onífàyàwọ́ náà lọ́rùn sójijì, nígbà táwọn kan fara pa yánnayànna nínú àwọn agbèfọ́ba náà. Alūkkóró àjọ kọ́sítọ́ọ̀mù ẹ̀ka tìpínlẹ̀ Ogun, Zakari Chado, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 1 oṣù kejì ọdún yìí pé lóòótọ́ ni àwọn onífàyàwọ́ kan lọ́ọ́ dènà de àwọn lẹ́yìn táwọn gba àpò ìrẹsì bíi 50 lọ́wọ́ wọn lágbègbè Alápòtí níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà nípìnlẹ̀ náà. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta ni wọ́n ti ṣàlàyé pé ó lé ní 30 ìṣẹ́jú tí àwọn onífàyàwọ́ fi kojú àwọn kọ́sítọ́ọ̀mù ìpínlẹ̀ Ogun lágbègbè Alápòtí nípìnlẹ̀ Ogun. Ìrẹsì àpò bíi 50 kan tí a gbà sílẹ̀ lọ́wọ́ ọ̀kan lára wọn ló dìjà sílẹ̀. Ṣùgbọ́n àwọn kọ́sítọ́ọ̀mù padà borí àwọn onífàyàwọ́ ọ̀hún, ọ̀kan kú nínú wọn, bẹ́ẹ̀ làwọn kan fara pa yánnayànna. A ti fi ọwọ́ òfin mú onífàyàwọ́ tó ní àwọn ìrẹsì tí a gbà yìí, ó ti wà nínú àhámọ́ wa níbi tó ti ń ràn wá lọ́wọ́ nínú ìwádìí tá à ń ṣe. Bẹ́ẹ̀ ló ní àwọn kọ́sítọ́ọ̀mù tó fara pa ń gba ìtọ́jú ní iléèwòsàn.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.